Yeah, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín tún rèé, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Ọ̀rọ̀ Bíbélì kan sọ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀. Ibi tí màá gédé nìyẹn, ó níbi tó wé yẹn tí ọ̀rọ̀ yẹn parí sínú Bíbélì, ṣùgbọ́n ó ní ẹnikẹ́ni tó fẹ́ ẹ̀kọ́, fẹ́ ìmọ̀, ẹ̀kọ́, education, ìmọ̀, wisdom, philosophy. Ṣé rí ibi tí mò ń lọ gangan gangan, òun ní ọ̀rọ̀ ọba dọ̀bálẹ̀ fún ọba tàbí ta lọ́ba ta làgbà nínú àwọn ọba. Ìṣòro tí ìran Yorùbá ní òun ni àìkì í fẹ́ gbà fúnra wa. Àìkì í fẹ́ gbà yí pé lágbájá yìí ó ti wà níwájú, mo gbà fún. Òun ló fìyà jẹ ìran Yorùbá láàrin láì ṣe àwáwí. Kò sí ní tó yẹ kárí ọmọ Ọ̀yọ́ Aláàfin tó yẹ kó dìde kó máa sọ yí pé kò sí nǹkan tí Ọọ̀ni Ilé Ifẹ̀ jẹ́, níwọ̀n ìgbà tí ọba tó jẹ́ Aláàfin fúnra ẹ̀ nígbà ìwà láyé ẹ̀ tó gbà yí pé lótìtọ́ àtòdodo ọmọ bíbí Ilé Ifẹ̀ lòun, ó yẹ kí ọ̀wọ̀ yẹn, ó yẹ kẹ́ fi wọ orí àpèrè yẹn. Brọ́dà mi kan sọ̀rọ̀, ó ní ká má jẹ́ kóun pàtàn, ó ní kì í ṣe ọmọ Odùduwà ní Ọọ̀ni Ilé Ifẹ̀, ṣùgbọ́n orí àpèrè tí Ọọ̀ni Ilé Ifẹ̀ jókòó sí, orí àpèrè Odùduwà ni. Ẹni tó jẹ́ Aláàfin ní ilẹ̀ Ọ̀yọ́ kì í ṣòun gangan gangan ní Ọ̀rànmíyàn, ṣùgbọ́n orí àpèrè tó jókòó sí, orí àpèrè Ọ̀rànmíyàn ni. Kì í wá ṣẹni tó jókòó yẹn lẹ̀ ń bọ̀wọ̀ fún bí kì í ṣe orí àpèrè yẹn, torí orí àpèrè náà orí àpèrè àṣẹ̀ǹbáyé ni. Kí ló ń ṣe àwa Yorùbá tá a lè máa gbà fúnra wa? Gbogbo yín lẹ gbà yí pé Ilé Ifẹ̀ ibẹ̀ lórírun ìran Yorùbá. Kí ló kàn yín bóyá ẹrú ló jókòó síbẹ̀ tàbí ìwọ̀fà tàbí abọrẹ̀? Ẹ jẹ́ ká sòtítọ́ síbi tó títọ́ wà. Ẹ wá wo ọba tó gbéra láti ilẹ̀ Yorùbá tó gbọ̀nà Ìlọrin lọ, tó lọ ń dọ̀balẹ̀ fún ọba Emir of Ìlọrin, ọba tí ò ládé lórí, ìwọ gbé adé ẹ òkú ń dọ̀balẹ̀ fún ọba. Ṣùgbọ́n Yorùbá ò ní ṣerú ẹ̀. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá, ẹ̀tọ́ gbogbo ọba nílẹ̀ Yorùbá ni pé kí wọ́n dọ̀dọ̀ Aláàfin, kí wọ́n bọ̀wọ̀ fún. Tẹ́ bá tẹríba fún, kò sí Ọọ̀ni Ilé Ifẹ̀, kẹ́ ẹ dọ́dọ̀ Ọọ̀ni Ilé Ifẹ̀, kẹ́ ẹ tẹríba fún, kẹ́ ẹ bọ̀wọ̀ fún, kò sí ní tó burú níbẹ̀. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ọba Ilé Ifẹ̀ ní ẹ̀tọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá ní láti bọ̀wọ̀ fún. Ẹ dẹ̀ jẹ́ kí gbogbo ayé ló mọ̀ pé kì í ṣe ẹni yẹn lẹ̀ ń bọ̀wọ̀ fún, bí kì í ṣe orí àpèrè yẹn lẹ̀ ń fi ọ̀wọ̀ fún. Ẹ jẹ́ ká sọ òtítọ́ síbi tó títọ́ wà o. Ṣùgbọ́n tí a bá sọ fún ọba ńlẹ̀, ọba míì nílẹ̀ Yorùbá kì í ṣe ọba gan, baálẹ̀ lásán ni. Ṣùgbọ́n nítorí pé ó lówó dání, ó bẹ̀rẹ̀ sí ní rìn, wọ́n upgrade ẹ̀, ó wá sọ̀rọ̀ ẹ̀dọ́ba, ó bẹ̀rẹ̀ sí ní dádé, ó gbọ́pàá sọ́wọ́, ọ̀pá ṣe tó gbé sọ́wọ́, ó fi góòdù ṣe, eléyìí tó gbé sọ́rùn, ó wa góòdù sí i, ó wọ agbádá ńlá, ó wọ bàtà ìlẹ̀kẹ̀, ó ṣe oríṣiríṣi torí pé owó wà lọ́wọ́ ẹ̀, ó sọ̀rọ̀ ẹ̀, ó pera ẹ̀ lọ́ba, baálẹ̀ lásán ni. Irú ọba bẹ́ẹ̀ tó bá pàdé Ọọ̀ni Ilé Ifẹ̀, àrólé Oòduà, á nawọ́ sí i, á sọ pé kó mọ́wọ́ wá, kóun ṣe kí ẹ̀ àsọba sọ́ba. Ṣùgbọ́n irú ọba yẹn, tẹ́ bá wò dáadáa, tó bá dé ọ̀dọ̀ Emir of Ìlọrin, á dọ̀bálẹ̀, á gbé orí tó pè lórí adé yẹn, á gbé dọ̀bálẹ̀, á fi dọ̀bálẹ̀ fún kí Emir Ìlọrin. Yorùbá, ẹ̀yin ni ìṣòro ara yín. Níjọ́ tẹ́ ẹ bá ti ń gbà fúnra yín pé lágbájá jù mí lọ, òun gángan àwọn ìfẹ́ gbà ní ìṣòro tí Yorùbá ní lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Nítorí pọ̀pọ̀lọpọ̀ rí pé Sunday Ìgbòho ti dìde, ó ti gba iwájú, àwọn èèyàn ti fẹ́ràn ẹ̀, ó ti lérò lẹ́yìn. Ẹ̀ ṣerú Sunday Ìgbòho yẹn ló yẹ ká wá tẹ̀lé ni? Tá bá tiẹ̀ fẹ́ ṣe Yorùbá Nation tí wàá ṣe lọ́tọ̀ ni, a lè tẹ̀lé Sunday Ìgbòho. Ìṣòro tẹ̀yìn ọmọ Yorùbá ní ẹ̀ kì í fẹ́ gbà fúnra yín. Tẹ́ bá rẹ́ni tó ti ṣíwájú tó ń ṣe nǹkan, kàkà kẹ́ ẹ̀ tì í lẹ́yìn, ńṣe lẹ́ máa wọ́nà bẹ́ẹ̀ ṣe máa jábọ́. Yorùbá, ẹ jẹ́ ká jáwọ́ nínú ọ̀tẹ̀, ẹ jẹ́ á jáwọ́ nínú àbòsí, ẹ jẹ́ á jáwọ́ nínú ìkà.
Mo ráwọn tó ń pè mí, tó ń challenge mi pé kí ló dé, kábíyèsí Ọ̀ọ̀ni ó wá sílùú yín, ọba yín wá dìde lórí àpèrè ẹ̀, ó dìde fún Ọ̀ọ̀ni. Kì í ṣe Ọ̀ọ̀ni ní kábíyèsí ọba ìlú mi, Olúbàkà ti ìlú Ọ̀kà, kì í ṣe Ọ̀ọ̀ni ló dìde fún, bí kì í ṣorí àpèrè pé ẹni tó dé yìí o, aṣojú Oòduà ni. Kò dẹ̀ sí tó burú ní ilẹ̀ Yorùbá. Ẹni ààfin tí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ bá wọ̀, ẹ̀tọ́ yín mú yín kẹ́ dìde lórí àpèrè yín, kẹ́ ní kí Ọ̀ọ̀ni kó wá jókòó síbẹ̀. Bẹ́ẹ̀ ni, tó o bá ti gbà yí pé orí ìrun Ifẹ̀ ló ti jáde, gẹ́gẹ́ bí ìtàn tí gbogbo Yorùbá gbàgbọ́ nínú ẹ̀ pé Ifẹ̀ làwọn ti jáde wá, àtiwọ́ tó ń kílèmù pé wọ́n ló nífẹ̀ẹ́, àtiwọ́ tó ń kílèmù yí pé ṣe l'Odùduwà wá bá ẹ nífẹ̀ẹ́, àtiwọ́ tó ń kílèmù yí pé ẹ kì í ṣe òun ló nífẹ̀ẹ́ ẹ bàbá tiwa, tó bá ṣàgbà ipò orí ìrun Ifẹ̀ ni, anywhere tó bá ti rí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, ẹ̀tọ́ ẹ̀ mú kó o dìde fún. Tó bá ló jẹ́ ọba, kó o dìde kó o fi yẹ sí. Ṣùgbọ́n ẹ lè ṣe o. Ẹ ń ṣe fún Emir Kano, ẹ ń ṣe fún Emir Sokoto, ẹ ń ṣe fún Emir Ìlọrin, Ìlọrin bíi ẹ ń ṣe fún. Ẹ wo fídíò yìí, ẹ wò ó. Òdìndí ọba ní ilẹ̀ Yorùbá, ìlú tí ń ṣe ìlú kékeré, ó lọ òun dọ̀bálẹ̀ fún Emir Kano. Ẹrú ọba Kano, ẹrú ọba Ìlọrin, ẹrú lásán ni. Kì í ṣòun ló ní Ìlọrin, ẹrú ni. Ẹ̀yin gbà á gẹ́gẹ́ bí ọba ní Ìlọrin pé gbogbo àgbáńlá ayé ló mọ̀ pé kì í ṣòun ló níbẹ̀, pé ìran Yorùbá lọ́ba tí wọ́n nílùú Ìlọrin. Agbára táwọn Fúlàní lò lé wa lórí ni wọ́n fi gba Ìlọrin. Ṣùgbọ́n ẹ gbà fún ọba Ìlọrin pé ọba ńlá ni, ọba tó tọ́kẹ́ ẹ dọ̀bálẹ̀ fún ni. Ṣùgbọ́n ẹ gbà bẹ́ẹ̀ fún Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ tó jórírun, tó jẹ́ òun gangan gangan láṣojú Oòduà. Àìdá Oòduà ló bí tàbí Oòduà kọ́ ló bí, òun ló ṣáà ń ṣojú Oòduà. Gbogbo yín tẹ́ sọ̀rọ̀, gbogbo yín lẹ mọ̀ pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ọmọ tẹ́ ń pè lọ́mọ nínú ilé yín kì í ṣẹ̀yin lẹ́bí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ fẹ́ràn ọmọ ọlọ́mọ míì ju ọmọ tẹ́ ẹ bí lọ, torí pé ọmọ tẹ́ ẹ mú tira, tẹ́ ẹ ń tọ́jú, tó dẹ̀ ń ṣe fún yín, ẹ rí i pé ó ń ṣe dáadáa, inú yín dẹ̀ ń yọ́ sí. Tẹ́ ẹ bá rí i pé ó ṣe dáadáa kọjá là, ẹ lè entrust ẹ pẹ̀lú part of your property, if not all. Kí ló wá burú nínú ẹ̀? Abọ́ rẹ̀ ni, torí pé ó jábọ̀ rẹ̀, so therefore kò ní entitled sí ọ̀wọ̀ kankan mọ́ lọ́dọ̀ yín. Ẹ lọ jòkó kẹ́ ẹ ronú yín. Go and sit down and ronú yín jinlẹ̀ jinlẹ̀ yín ọmọ Yorùbá. Fídíò yẹn ló mú mi sọ̀rọ̀. Brother mi kan sọ̀rọ̀ pé Aláàfin kì í ṣẹgbẹ́ Ọ̀ọ̀ni, kì í ṣẹgbẹ́ Aláàfin. Fúnra ẹ̀ ò sọ pé òun jẹ́ ẹgbẹ́ Ọ̀ọ̀ni, ọmọ ló jẹ́ sọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Ẹ gbàgbé, ká gbàgbé ìtàn. Àìgbà fúnra ẹ̀yin ọmọ Yorùbá, òun ló fìyà ń jẹ wá. Ṣé Ọ̀rànmíyàn, ṣé òun fúnra rẹ̀ deny ni pé òun ò kì í ṣọmọ bíbí Oòduà ni? Tí bàbá mi bá fi lágbájá ṣe olórí nínú ilé, tó sọ pé ẹni yìí láṣojú mi níbìkan, èmi tí mo jẹ́ ọmọ bíbí inú ẹ̀, tí n bá débẹ̀, màá bu ọ̀wọ̀ fún ẹni yẹn, torí pé bàbá mi ló sọ pé ẹni yìí láṣojú mi. Kì í ṣẹ́ni yẹn ni mo bọ̀wọ̀ fún, bàbá mi ni mo fún lọ́wọ̀. Ẹ wá máa wú ìtàn tí yóò ṣe é sọ, ẹ wá máa wú ìtàn jáde. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa wú ìtàn. Nígbà tó Odùduwà dé, ó gorí òkè pẹ̀tẹ́lẹ̀, ó wá sọ̀kalẹ̀ sí Síónì, ó bọ́lẹ̀ ní Gígísì. Yorùbá, òun ló bí ìjà tó ń wáyé tí ò fi sí ìrẹ́pọ̀. Ẹ tún wọ́n sí owó yan Aláàfin tuntun o. Ẹnu yín, ẹnu ilẹ̀ tó máa fi dá wàhálà sílẹ̀ láàrin ọba tuntun yìí àtọ̀ọ̀ni Ilé Ifẹ̀, tí ò tún fi ní sísinmi láàrin àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ẹ̀ka ọmọ Yorùbá wọ̀nyí náà lẹ fa wàhálà àti ìjà láàrin ọba Adéyẹmí àtòkùn Adé Síjú Adé, ọba Ọ̀ọ̀ni Ifẹ̀ àná, táwọn méjèèjì tún fi dọ̀tá ara wọn. Ìtàn dẹ̀ sọ wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn méjèèjì kó tó di pé wọ́n jọba. Wọ́n di ọba tán, wọ́n dọ̀tá ara wọn nítorí ọ̀rọ̀ ìsọkúsọ ẹ̀yin ọmọ Yorùbá, ìtànkítàn tẹ́ ẹ̀ ń pa kiri. Ẹ jẹ́ ká kúrò lórí, ká kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọ́là. Ntẹ́ bá ntẹ́ ibi tí ẹ̀yin Yorùbá tẹ́ ẹ bá ìrìn àjò yín dé, ibẹ̀ gangan gangan òun ni a wà lẹ́ni, òun ni ìyà tó ń jẹ wá lẹ́ni, òun ni gbogbo ohun tá à ń kojú. Ẹ kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là, ẹ lọ sinmi yín. Ọọ̀ni Ilé Ifẹ̀, bàbá gbogbo ọba ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, òun ni bàbá gbogbo ọba. Mi ò sọ̀rọ̀ wípé individual personality, bóyá Ọọ̀ni Ilé Ifẹ̀, bóyá ó wu àwọn ìwà kan.
Bóyá ẹ ló ń lọ party, ẹ sọ̀rọ̀ títí ẹ ní ọba wa ẹ ní ẹ Aláàfin ò ní lọ party, kì í ṣọba party, kì í ṣọba tí wọ́n ń bọ̀ lọ́wọ́ kìíní kan. Ṣe rí ayé ìsìn ó yàtọ̀ sí ayé tẹ́lẹ̀. Ayé tẹ́lẹ̀ ni àwọn ọba ni wọ́n mọ tí wọ́n gbé dání. Ọba tó ń jẹ tẹ́lẹ̀, ọba tó jẹ́ pé tó bá ń bọ̀, á mọ̀ pé tó ń bọ̀ wá gbé yìí ń tó ju bàbá ńlá ọba ẹnikẹ́ni lọ ni. Kì í dẹ̀ ń ṣe ẹlẹ́sìn. Láyé tẹ́lẹ̀, wọn ò yí fi Kìrìsìtẹ́nì jọ, kò sí ní tó ń jẹ́ Kìrìsìtẹ́nì, kò sí ní tó ń jẹ́ Kìrìsìtẹ́nì. Ìjọ wo ni Kìrìsìtẹ́nì ṣe wọ ilẹ̀ Yorùbá? Ìjọ wo ni Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá wá? Ìjọ wo ló sì wá? Ìtàn sọ wípé Kìrìsìtẹ́nì wọ Nàìjíríà wá ilẹ̀ Yorùbá yìí, ó wọ̀ ní 1842 látò ilẹ̀ Badagry. 1842 ni Kìrìsìtẹ́nì ṣẹ̀ṣẹ̀ dé. Àwọn ọba tó wá ń jẹ before then, ṣe Kìrìsìtẹ́nì ni wọ́n? Wọ́n yìí ṣe Kìrìsìtẹ́nì. Ẹ̀sìn tiwa ni wọ́n ń ṣe. Ìgbàgbọ́ tí wọ́n ní dání, ìgbàgbọ́ nínú Olódùmarè ni. Tí wọ́n bá ti pè wọ́n pé ìwọ lọ́ba tọ́ sí, tí Ifá dẹ̀ mú, wọ́n ti mọ̀ pé àwọn gba nǹkan. Gbogbo nǹkan bá ní kán jẹ ni wọ́n á jẹ, gbogbo àjẹsára tó yẹ kán jẹ ni wọ́n á jẹ, gbogbo ọ̀wọ̀ tó yẹ kán take ni wọ́n á take. So therefore, kò sí ẹnikẹ́ni tó lè gbéná wojú wọn, wọ́n mọ̀ pọ̀ bala wọn. Ṣùgbọ́n ayé tá a wà yìí, ṣé ẹni tó jẹ́ pásítọ̀ tẹ́ ẹ lọ pè wá tó ń lọ sí redemption camp, tàbí tó jẹ́ Kìrìsìtẹ́nì tó pera àwọn oníkìní kan tó tẹ́ ẹ pè wá, tàbí tó jẹ́ mùsùlùmù tó ń kírun, tó ń lọ Mẹ́kà, tó gbàgbọ́ pé tóun bá dé Mẹ́kà ó yẹ kóun ṣí orí dànù, ṣé irú ẹni yẹn ẹ fẹ́ stop ẹ pé ẹ kò tọ́ sí? Individual ìwà oníkà, ẹ fi Ọọ̀ni Ifẹ̀ ẹ lẹ̀. Tó bá mọ party lọ, ẹ jẹ́ ó lọ. Mi ì sọ pé ó dáa, ẹ mọ́ sì mí gbọ́ o, ìpò ó dáa, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé tó ń ṣe nìyẹn tí ò dẹ̀ disturb ìrìn àjò, ẹ fi lẹ̀. Kì í ṣòun gangan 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 la bá dì. Tá a bá bọ́ṣọ kúrò lọ́rùn bàbá Ọọ̀ni Ilé Ifẹ̀, tá a bá bọ́ṣọ kúrò lọ́rùn, tán bọ́ gbogbo everything tó ku ọmọkùnrin ẹ̀, èèyàn bíi tiẹ̀ náà ni, èèyàn bíi tèmi ni. Ṣùgbọ́n tí bàbá bá múra, tó bá wọ̀ yẹ̀wù tó jáde, irúnmọlẹ̀ ló jáde o, òòṣà ló jáde yẹn, gbàgbé. The same thing applicable to Aláàfin. Mi ìdá òtẹ́, ọba ńlá ni, ṣùgbọ́n ẹ má fa ìjà. Ẹ jẹ́ kí Aláàfin tó ń bọ̀ àtẹ̀yìn ọmọ Ọ̀yọ́, ẹ mọ̀ dájú pé orírun yín Ifẹ̀ ni. Ẹnikẹ́ni tó bá wà ńbẹ̀, wọn ò jà torí ọba nílẹ̀ Ifẹ̀ rí. Èmi ò gbọ́ rí pé wọ́n jà torí ọba, pé ní kílèmù pé òun ni original ọba àbí lágbájá lóríjìnà, mi ò gbọ́ rí. Tó bá ti yan Ọọ̀ni Ilé Ifẹ̀, wọ́n yàn náà nìyẹn. Wọ́n dẹ̀ ń gbó, wọ́n ń tọ́ gẹ́gẹ́ bí Aláàfin ṣe ń gbó tó ń tọ́. Ẹ̀bẹ̀ tèmi ń bẹ̀ ni wípé ẹ gbà fẹ́ni tó bá wà ńbẹ̀, ẹ má fi ẹnu yẹn má fi dá ìjà álẹ̀ láàárín Aláàfin àti Ọọ̀ni Ilé Ifẹ̀. Ẹ jẹ́ kán jọjọ bọ́n ṣe jọ fi bójú kálukú wọn ṣe jẹ́ young man tó jẹ́ ọmọ kékeré, tó bá ti ń dé level kan tán ti ń dàgbà bọ̀, ẹ rí i pé gbogbo wọn lọ party, wọn lọ party, gbogbo àdópin. Majority ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé bẹ́ẹ̀ ṣe ń sáré lọ party ńgbà kan, tẹ́ ń lọ club, tẹ́ ń ṣe gbẹ, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ṣe ń ṣe ń sìn? Tágbà bá ti ń dé náà, ọ̀wọ̀ náà àtúbọ̀ ọ̀wọ̀ ń dàgbà sí lára ni. Bá ti ń dàgbà sí, tó ti ń tóbi, tó ti ń ṣe sí, eré à ń sá lọ party bí à ń sá lọ sí ti ọ̀hún á dínkù. Ẹ lè ẹ majority ilẹ̀ tí ì dáyé nígbà tí kábíyèsí àná, Ọba Lámídì Adéyẹmí, nígbà tó jọba, majority yìí ò tí ì dáyé. Ṣùgbọ́n tó bá yẹ pé béèrè tán, ẹ rí i pé Ọba Adéyẹmí náà ń jáde, ó ń jáde, ó ń bá àwọn èèyàn ṣe. Kì í ṣe pé kò ń bá àwọn èèyàn ṣe. Ńgbà tágbà ń dé, tó di pé kábíyèsí ti di àgbà, òun ni bàbá ò lè ṣe nǹkan kan mọ́, tí bàbá ò lè máa jáde mọ́, tí ò lè máa fi arúgbó ara sá kúbẹ́kúbẹ́ kiri. Ẹni tó ń rìn kábíyèsí Ọ̀ọ̀ni tó ń sọ pé party ni tó ń lọ, tó ń ṣe, tó bá àwọn èèyàn ń ṣe, ẹ má kàn má gbélébọ̀, ẹ filẹ̀. Mo dẹ̀ ń sọ ni gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Gbogbo àgbáyé ló mọ̀ pé Ifẹ̀ lórírun ìran ọmọ Yorùbá. Gbogbo ayé ló dẹ̀ mọ̀ pé Ọ̀rànyàn, Ọ̀rànmíyàn tó jẹ́ ẹni tó ní Ọ̀yọ́, pé ojúlówó ọmọ Yorùbá lòun náà, ọmọ Oòduà ni. Kò wá kàn yín láti sọ pé lágbájá ò kì í ṣọmọ. Ẹ mú ọjọba ní ká máa fa ọ̀rọ̀ yẹn gbà á nìkan mú evidence wá pé kì í ṣojúlówó ọmọ. Ẹ dẹ̀ lè sọ náà fún Ọọ̀ni Ifẹ̀ pé kóun náà mú evidence wá pé ojúlówó ọmọ lòun. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Ọọ̀ni Ilé Ifẹ̀ ti ń jẹ, tá a ti rí Ọọ̀ni bíi 40 tó ti jẹ ní Ifẹ̀, tó dẹ̀ jẹ́ orúkọ tí wọ́n ń jẹ́ nìyẹn, Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká fọwọ́ yẹn fórí àpèrè yẹn kí gbogbo Yorùbá ká gbà. Tí Ọọ̀ni bá dé ọ̀dọ̀ ẹ, ẹ dìde kẹ́ ẹ yẹ sí. Irú Aláàfin sìn yẹn, a lè sọ pé ó lè má gbà torí ọba ńlá lòun náà láti dìde fún Ọọ̀ni Ifẹ̀. Tó bá dìde fún Ọọ̀ni Ifẹ̀ pé kó jókòó, bàbá ẹ̀ ló dìde fún jókòó. Ṣùgbọ́n ká mú yẹn kúrò, tọ́ọ̀ni Ifẹ̀ bá ń bọ̀ láàfin Aláàfin, ẹ ti ṣètò ibi tó máa jókòó sí àpèrè tí ẹ ṣètò ẹ̀ wípé yes, bàbá mi ń bọ̀, ibi tó máa jókòó rèé. Bó ṣe yẹ kó rí fún gbogbo ọmọ Yorùbá nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Iyì àtọ̀wọ̀ yẹn á wà ń bẹ̀. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin, mi ì sọ eléyìí láti tàbùkù yín tàbí láti tàbùkù Aláàfin tó ń bọ̀. Ẹ̀yin fúnra yín lẹ sọ nínú ìtàn, ìtàn táwa náà dé bá ní wípé Ọ̀rànyàn fúnra ara Ọ̀rànmíyàn tó ní Ọ̀yọ́, tó jẹ́ ọba àkọ́kọ́ ní ìlú Ọ̀yọ́, ọmọ bíbí Ilé Ifẹ̀ ni, ọmọ bíbí Oòduà ni, àbí Ọ̀kànbí tó jẹ́ ọmọ bíbí Oòduà, ọmọ ẹ̀ náà ni. So therefore, kí la tún ń gbé, kí la ń jù? Ẹ̀yin fúnra yín lẹ prove ẹ̀ fún wa. Ẹ wá ṣèṣe ọmọ ọkọ lótìtọ́ àtòdodo, kẹ́ prove ẹ̀ pé lóòótọ́ the respect is there fún orí àpèrè. Tí eléyìí bá lè wáyé, ẹ rí i pé àlàáfíà máa jọba nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n torí pé ọba alágbájá ò gbà fún alágbájá, ọba eléyìí ò gbà fún eléyìí, eléyìí ò gbà fún eléyìí, ṣùgbọ́n ẹ lè lọ dọ̀bálẹ̀ ní North o. Lórí ẹ̀yin Ọ̀yọ́mèsì, mò ń padà mú program mú mi bọ̀. Ọ̀tọ̀ ní tàwọn Ọ̀yọ́mèsì tàbí kò sọ Ọ̀yọ́mèsì, ọ̀rọ̀ yẹn ń bọ̀ lọ́tọ̀. So mo bẹ̀ yín ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbà fúnra wa, ẹ jẹ́ ká gbà fúnra wa kó títọ́ kó dúró lórí òtítọ́. Ìran Yorùbá, Ifẹ̀ láti wá. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún orí àpèrè Ifẹ̀, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún orí àpèrè Odùduwà. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ lè tuntun fídíò yẹn wò lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun.